Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàárọ̀, ẹ káalẹ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kó máa nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò tún ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, wọ́n ti ń bi bàbá Tinubu léèrè wípé kí ló dé tó fi fi ọmọ Adéyẹmọ sílẹ̀. Wọ́n ti ń bi bàbá Tinubu léèrè pé kí ló dé tó fi fi Sunday Igboho ṣá sílẹ̀. Bẹ́ẹ̀ gbogbo wa la mọ̀ pé tí wọ́n fi fi olóyè Sunday Igboho ṣálẹ̀ yìí kò dùn mọ́ àwọn àgbààgbà Fúlàní nínú rárá rárá. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé, ṣé ẹ mọ̀ pé afẹ́ ẹ lè sọ pé àti ìgbà tí bàbá Tinubu ti gorí oyè ni àwọn Fúlàní ti ń da bàbá Tinubu láàmú pé dandan dandan kó bá wọn mú olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń dà á láàmú pé dandan dandan gbọ́dọ̀ mú olóyè Sunday Ìgbòho ni. Ṣùgbọ́n bàbá ṣe bí gbọ́ ṣaláìgbọ́, bàbá lọ ọkàn agbára wọn ya. So allegedly, bàbá ò dáhùn, bàbá ṣe bíi pé àwọn ò gbọ́. Now allegedly, gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni pé bàbá wa, bàbá Tinubu, bàbá wọ́n ti ń bi bàbá léèrè ìdí tó fi fi olóyè Sunday Igboho lẹ̀. Bàbá sì fèsì pé kí ló dé tóun ò ní fi Sunday lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ka ẹ̀sùn kan pàtó tẹ́ ẹ rí mọ́, wọn ò lè rẹ́sùn kà. Wọ́n lè rẹ́sùn kà mọ́ olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ bàbá ní nígbà tí yóò ti ní nǹkan tó ṣe kò ń ṣe ọ̀daràn. Àti ń bá fi olóyè Sunday Igboho lẹ̀, ta tún lè fẹ́ kí n fi lẹ̀. Bẹ́ẹ̀ a fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ yín gan bàbá fún ipa tẹ́ ẹ kó lórí òmìnira olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ a tún dúpẹ́ o, a dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ bàbá wa Olúbàdàn. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ tiyín gan, nítorí ẹ̀yin láti rí i pé ọmọ Adéyẹmọ wálé. Náà bàbá Olúbàdàn ti sọ̀rọ̀, wọ́n ní táwọn ò bá dá sọ̀rọ̀ Sunday Igboho ṣá, ta lẹ tún fẹ́ kóun dá sọ̀rọ̀ ẹ̀ lẹ́ni tó ń sá eré òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ ti rí bẹ́ẹ̀. Àní ẹni tí Ọlọ́run bá gbà fún, ẹ wò ó, kò sí ohun tí ẹ̀dá kan lè ṣe sí i rárá rárá. Wọ́n lè gbìyànjú ni, kò sí ohun tó lè ṣe sí i. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho, bàbá Májàsọ́lá Igboho ṣá, bàbá ti padà sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni ara nǹkan tí mo tún mú wá fún yín lénìí rèé, bàbá ti sọ̀rọ̀. Olóyè Sunday Igboho ṣá ti fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde fún òmìnira wọn. Bẹ́ẹ̀ tí ẹ bá gbàgbé, àti mo wá rí pé olóyè Sunday Igboho ṣá ó lọ sí ọ̀dọ̀ bàbá Olúbàdàn àti ọ̀dọ̀ àwọn àgbààgbà kankan, ọ̀dọ̀ àwọn bẹ́ẹ̀ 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 lọ tí ọmọ Adéyẹmọ ti touch. Nígbà tí bàbá délé sìn, tí bàbá ti délé, gbogbo àwọn tó yẹ kí olóyè Sunday Igboho ṣá bọ̀wọ̀ fún pátápátápátá ni wọ́n bọ̀wọ̀ fún, láti fi jẹ́ kó yé yín pé bàbá wa ò kì í ṣe ẹni tó máa fojú pààyàn rẹ̀. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho ní kí gbogbo àwọn ọmọ Yorùbá, ó lóun kí wa dáadáa o, ó ní òun kí wa dáadáa. Bàbá ní ẹ kú fọmọnìyàn ṣe, pàápàá jùlọ ẹ kú àtìlẹ́yìn. Olóyè ní àtìlẹ́yìn yìí gan-an, òun gan ló yọ òun. Fún díẹ̀ yìí, ọmọ Yorùbá, ẹ má jáwọ́ o, ẹ máa gbé nínú ìfẹ́. Ṣé ẹ rí inú ìfẹ́, inú ìdẹ̀ra, òun gan-an ni bàbá ní ká máa gbé báyìí, òun ni bàbá ní ká máa wà. Ó tún wá rọ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pé ẹ ní sùúrù, ìgbà díẹ̀ ló kàn. Olóyè Sunday Igboho ti jíṣẹ́ sí gbogbo àwa ọmọ Yorùbá pé ká ní sùúrù, ká.
Ká má da gbogbo làálàá tá a ti ń ṣe bọ̀ rú. Onígbà díẹ̀ ló kàn wípé inú àwọn dùn sí gbogbo akitiyan tẹ́ ẹ sà láti rí pé àwọn padà sílé. Bẹ́ẹ̀ a fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ dìde lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho Òòṣà. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ ni Stella sọ̀rọ̀, ó ní a kú oríire o, congratulations to Chief Sunday Ìgbòho Òòṣà, congratulations to all Yorùbá globally. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé kò jẹ́ ká ṣàṣetì lórí eléyìí. Freedom o, freedom ó ti wá wà fún olóyè Sunday Igboho Òòṣà. Ní báyìí, ẹ má tún wá já gbàgbé ara nǹkan tá a fẹ́ ṣe. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ Esther. Ó ní congratulations to all Yorùbá globally. We thank all our royal father, bàbá wa Olúbàdàn of Ìbàdàn land, bàbá wa Gbadéwọ̀lú Ládọjà, Ọọ̀ni Ifẹ̀ Òòyè, ìyẹn ọba wa Adéyẹyè Ògúnwùsì Olúgbọ́n, bẹ́ẹ̀ ni Francis Olúgbọ́n. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ lápanupọ̀ tá à ń sọ pé ẹ̀yin bàbá yìí, ẹ ṣe eré. Bẹ́ẹ̀ ni ẹ ṣe tọ̀tẹ̀ yìí, ẹ ṣe eré. Fúngbẹ̀ tí ẹ gba olóyè Sunday yẹn, ẹ ti ṣe eré. Ẹ já tún gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹni tí à ń wò yìí. Bẹ́ẹ̀ ni Ahmed sọ̀rọ̀, ó ní congratulations to olóyè Sunday Igboho Òòṣà and thanks to President Bola Tinubu. Ṣe ẹ ti gbọ́ bẹ́ẹ̀? Àtúnfi àsìkò dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá Tinubu, fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe, nítorí wọn ò tiẹ̀ fojú pa wá rẹ́ this time. Bàbá Tinubu, I really appreciate yín gan-an. Bẹ́ẹ̀ ni, I really appreciate oore tẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá. Torí ẹ̀, inú wa ń dùn, inú wa ń dùn, ayọ̀ wa kún la ṣe ń sọ pé bàbá wa, bàbá Tinubu, thank you. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwa lè rí jù báyìí lọ o, nítorí pé àgbẹ̀ ò ní roko títí títí tí kò gbàgbé lé. Bó pẹ́ bóyá òyìnlẹ̀ àrèlé la fi ń sọ fún yín pé ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń sọ fún yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.